Bá mi.
Ẹ bá mi sọ̀rọ̀. Orí ẹ̀ ni ẹ̀yà mi.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. Ìṣọ́pọ̀ ẹ̀sìn ẹ bá mi ṣe kọ́tẹ̀ mẹ́. Allahumma arhamni bil Qur'an waj'alhu li imama wa nura wa hudan wa rahmatan. Allahumma dhakkirni minhu ma nasitu wa 'allimni minhu ma jahiltu warzuqni tilawatahu ana al-layli wa atrafan nahar.
Kí lẹ fẹ́ jẹ? Kí lẹ fẹ́ jẹ?
Òkèlè náà ni wàá jẹ.
Tí bí báyìí.
Ṣé ti bí ní ká jẹ ni? Waj'alhu li hujjatan ya rabbal alamin. Ẹdúró. Àmín. Ẹ bá ń béèrè lọ́wọ́ àwọn tó kù pé kí wọ́n fẹ́ jẹ, lọ sí rúùmù wọn kí lọ béèrè pé kí wọ́n fẹ́ jẹ.
Ok, ó ti sọ mí lẹ́gbẹ́ pé a máa jáde lọ wá.
Ẹ máa jáde lọ. Ẹ béèrè náà, ẹ béèrè náà.
Ok, kò sí wàhálà.
Ẹ jẹ́ kọ́kọ́ mọ̀ pé kíní bíi 1,000 1,500 CFA ní àbúrò àbúrò náà sì pè. Waj'alhu li hujjatan ya rabbal alamin. Àmín. Adápẹ́ fún Ọlọ́run ba. Ìkẹ́ àti ìgẹ̀ fún ẹni tó ní ayé, ẹni tó ní ọ̀run, Ànábì wa Muhammad. Adápadà oore, adápadà sàlátù fáwọn àfáà wa, àwọn ọ̀gá wa, àwọn tíṣà wa, fáwọn ẹni Ọlọ́run, fáwọn ẹni dáadáa. Ẹjọ́ mi ìrísí fún ẹni kọ̀ọ̀kan kan jàre. So fáwọn ẹni Ọlọ́run, fáwọn ẹni dáadáa. Mo kí gbogbo ẹ̀yin ọmọ àwa ọmọ Yorùbá nílé ní oko, home and abroad. A kú fọmọ ènìyàn ṣe. Àlàáfíà ni, a kú tẹ̀lé, a kú fẹ̀mí sí, adẹ̀kú dúró tì. Eléyìí tó dájú ni pé tiwa lọ́lọ́run ó ṣe, Ọlọ́run ò ní ṣe tọ̀tá. Mashallah. Tiwa lọ́lọ́run máa ṣe. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run dẹ̀ ti ń ṣe tiwa. Bẹ́ẹ̀ ni, àwa ni ká wá jọ ká má bu ẹnu àtẹ́, ẹnu àtẹ́, ká má bùlù iṣẹ́ Ọlọ́run. Mo fẹ́ kí gbogbo wa ká sọ pé Alhamdulillah, ká ta ẹ̀pọ̀ ẹ̀. Àwa tá a bá jẹ́ Kírísítẹ́nì ká sọ pé thanks God. Àbáwọ̀ ni ẹ ṣe máa sọ. Bẹ́ẹ̀ ni. Bí a ká sọ pé thanks God. Ẹ̀yin Mùsùlùmí sọ pé Alhamdulillah. Bẹ́ẹ̀ ni. Torí eléyìí tọ́lọ́run ṣe fún àwa yìí, àwọn kan wọ́n gbìyànjú kọ́lọ́run ṣe fún wọn, tọ́lọ́run ṣe fún wọn. Bẹ́ẹ̀ ni. Tá a bá dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ èèyàn o. Bẹ́ẹ̀ ni. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni, tó mọ́ni lójú. Èèyàn ní owó bí tá a wà. Ẹ bá wa share program yẹn jọ. Bàbá mi Ṣọlágbẹ́rú Al-Imam, àdúrà yín gbà lórí wa. Bẹ́ẹ̀ ni, ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Èèyàn lóòrùn ní owó bí tá a wà. Àkọ́kọ́ ni pé a dúpẹ́ fọ́lọ́run, a dúpẹ́ fáwọn òbí wa, a dẹ̀ dúpẹ́ fún òbí tó bí Olóyè Sunday Igboho sáyé. Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ fún òbí tó bí Olóyè Sunday Igboho sí ayé.
Àtúwá dúpẹ́ lọ́wọ́ ta ni? Lọ́wọ́ ẹni tó tọ́ Olóyè Sunday Igboho. Bẹ́ẹ̀ ni, torí àwọn kan máa ń gbé ẹni tó tọ́ ni, wọ́n máa ń gbé lórí ẹni tó bí nígbà míì. Àwọn kan dẹ̀ máa ń gbé ẹni tó bí ni, wọ́n máa ń gbé lórí ẹni tí ó tọ́ ni. Torí tí ò bá rí pé, tí ò bá jẹ́ pé Olóyè Sunday Igboho ní bíbí rí, ó ní títọ́ rí, subhanallah. Eléyìí tá à ń sọ ìkọlà bá máa sọ ní ẹni. Ìwọ náà gbìyànjú kó ṣe dáadáa. Bẹ́ẹ̀ ni, ìwọ náà gbìyànjú kó ṣe dáadáa torí ọjọ́ tó máa nídìí dáadáa yẹn. Olóyè Sunday Igboho ṣe dáadáa, ó nídìí dáadáa ẹ̀, Ọlọ́run ní kó rí o. Àwọn kan ojú awo welcome, mi mọ̀ bóyá àwọn tàbí ọ̀rẹ́ ní mo ti rí fúrẹ́ǹsì báyìí. Àwọn kan wọ́n máa ń dẹ́wọ́ kàkẹ́, wọ́n máa sọ pé àtọ̀ni, wọ́n ní àtọ̀ni tán ní tọ́ra ẹ̀ jẹ́ o, àtọ̀ni tán ní tọ́ra ẹ̀ jẹ́, ó gbé òkúta mọ́lẹ̀ oníṣù ni, àtọ̀ni tán ní tọ́ra ẹ̀ jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń tán ẹ̀ jẹ́. Mi lè go straight ju straight tí mò ń lọ yìí náà lọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń tan ara ẹ̀ jẹ. Olóyè Sunday Igboho rà àánú gbà lọ́wọ́ ọmọdé ní Kútọ́nù bí, ó rà àánú gbà lọ́wọ́ àgbàlagbà. Káàtì ẹ̀ sọ tiwa, káàtì sọ pé ṣèbí Nàìjíríà ni àjọ wà, ṣe bó ṣe ń bá wa pa àwọn Fúlàní, àbí àwọn kan sọ pé ṣèbó ń bẹ̀yìn pa àwọn Fúlàní, ṣó ń bá àwọn ará Benin náà pa Fúlàní ni? Ẹ̀yà mi, ṣó lè Sunday Igboho ṣó ń bá àwọn ará Benin náà, ṣó ń bá wọn pa Fúlàní ni? Ibi ìkún, bẹ́ẹ̀ ni, ibi kóòtù kún. Kódà àwọn adájọ́ mọ̀ pé èèyàn ló wá sí kóòtù. Wàláì, màá ń sọ eléyìí, kò ní bóyá à ń tú ní o. Gbogbo nǹkan tó wà níbí, gbogbo nǹkan tí mo rí lénìí, mi lè sọ 5%, mi lè sọ ju 10% lọ ńbẹ̀. Gbogbo nǹkan tí mo rí lénìí, tó gbogbo aṣọ kọ́ là ń sá ní òun. Bẹ́ẹ̀ ni, gbogbo aṣọ kọ́ là ń sá lóhùn. Nǹkan tí mo rí lénìí, màá kàn sọ just 10%. Torí ọ̀pọ̀lọpọ̀ ti gbérú mọ́, wọ́n ti fẹ́ pa àwọn ìyá wa sáyé. Àwọn kan sọ pé 9 years imprisonment. Bàbá yín ni wọ́n fún ní 9 years imprisonment. Bàbá yín ni wọ́n fún ní 9 years imprisonment. Olóyè Sunday Igboho is doing fine and I saw him. Alhamdulillah, Alhamdulillah. Wọ́n ti release ìyàwó Olóyè Sunday Igboho lé alẹ́ yìí ní nǹkan bíi 10. Ẹ máa ń pè kódà mi wàláì tàláì mi tí òkè mo mú coke látàárọ̀, but nǹkan tó yẹ kí sáré wá sọ́dọ̀ ni pé àwọn èèyàn ti message ti fẹ́ pa mí, kí wọ́n sọ.
Wọ́n ti sọ wọ́n kọ́ lọ, wọ́n kọ́ lọ.
Wọ́n kọ̀ lọ́wọ́. Ok, mẹ́wàá bá yìí sọ̀rọ̀. Ẹ̀ka àwọn tó kù sọ̀rọ̀ náà, èèyàn mélòó ń kọ̀ lọ́wọ́?
Mo ń bọ̀ lọ, màá dẹ̀ lọ sí ìsàlẹ̀.
Ẹbí mi ra oúnjẹ yẹn.
Nítorí kíní ọ̀ ṣe ẹ̀bà ẹ̀rọ méjì àbí?
Ṣe bá ṣe ní ṣéǹjì la ṣe máa náwó lọ́wọ́ àbí?
Nínú owó yẹn, ó kù 5,000.
Ó kú 5,000, ó ga ọ 40,000 ló ti kú 5,000 yìí lórí hòtẹ́ẹ̀lì lásán.
Ní kárí 45,000, 42,000, ọlọ́kadà gba 2,000 lọ́wọ́. So, tí o tẹ́ jẹ́.
Ṣé lè máa tó jẹun báyìí?
Ǹjẹ́ kẹ̀kẹ́ àwọn márùn-ún nísìnyí àbí?
Àá márùn.
Wọ́n bọ̀ 154.
Ẹ má bínú torí Ọlọ́run o. Ẹ má bínú o, ó ṣe kókó o.
Ẹ máa sọ yín, ẹ máa sọ yín, ẹ máa sọ, ẹ máa sọ yín náà.
Ó ṣe kókó o.
Àwọn méjì sọ jẹ́ 3,000. 6,000, 7,500.
7,000 la máa fi jẹun báyìí. 7,000 la máa fi jẹun báyìí.
Gbogbo wa ṣe jẹ́ 7,500.
7,000 ó yá, ó yá, ó yá. Ẹ wo ní pọ́ọ̀sì mi náà pé mo sì láwọn sẹ́fà kan ní pọ́ọ̀sì. Ah, mo ló pọ́ọ̀sì yẹn o.
Ilé wọ́n bọ̀.
Ọ̀ kí n ṣe transfer fún ẹgbẹ́ nìyẹn kó wá kó sẹ́fà fún wa ní àwọn àìgẹ́.
Ṣé wàá wá?
Ó máa wá, ó máa wá. Ẹ wo inú pọ́ọ̀sì yẹn, ẹ mú pọ́ọ̀sì yẹn náà, kẹ wo náà, kẹ wo owó tó wà ń bẹ̀. Wọ́n fi ìyàwó Olóyè Sunday Igboho sílẹ̀ ní alẹ́ yìí. Gbogbo wa náà là ń rí. Ó yá, ẹ ń lo nǹkan tẹ́lẹ̀ lò, ẹ wo nísìnyí kẹ́ bá mi dá padà. Òun lélẹ̀, ibi tó wà lélẹ̀, ó jẹ́ kẹ́ ti mọ̀ ní àtijọ́ ẹ̀ tẹ́ ẹ̀yin lẹ́yìn lẹ́ṣẹ̀ àkọsíbẹ̀.
Sẹ́fà ló wà láyọ̀.
Sẹ́fà ẹ kó gbogbo coins tó wà bẹ́ẹ̀ ńkọ́?
Kọ́ńsì mo fi gun ọ̀kadà lé ní tẹ́lẹ̀. 400. Lẹ́yìn náírà ló kù.
Kò wá pé owó èèyàn pé báyìí.
Rárá, ó kù 15.
Ẹ à lè sá lọ, àjọba jẹun. So à lọ́pṣọ̀n ní hòtẹ́ẹ̀lì ní la gbọ́dọ̀ ti
Èmi ṣẹ́ńgì wọn, ṣẹ́ńgì kọ dọ̀ àgbọn ó sùn lọ lọ́dọ̀ lánàá. Lábàá gba ara lọ́dọ̀.
Àwọn náà jẹ wá lówó
Àti gba dé ní wọ́n bá tí wọ́n kó fún yín lọ gbàlẹ́ jáde.
Ok. So nígbà tí a dé ibẹ̀ ní as we are saying, mo kẹ́yìn ìyá mi, ẹ̀yin bàbá mi, èèyàn mélòó mo fẹ́ kí tán? Mo kí bàbá, gbogbo ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin bàbá mi, mo kí yín. Mo dẹ̀ kí Ọlọ́run ní ara yín. Adébẹ̀lẹ̀ ni mo lè pa ṣe fídíò yẹn, a dẹ̀ jẹ́ káwọn yẹn mọ̀ bó ṣe ń lọ pé Olóyè Sunday Igboho, ẹ má dá wọn lóhùn, wọn ṣé ni wọn o. Aṣọ tí olóyè wọ̀, ṣòkòtò jíǹsì black, ẹ̀wù blue ni wọ́n wọ̀. Ẹ má yẹ kó parọ́ fún yín o, wọn ò ṣe ní Olóyè Sunday Igboho o. Ẹ má yẹ kó wọ́n parọ́ fún yín o. Mi lémi nìkan ni mo ní fáàtì lọ́wọ́ o. Mi sọ pé èmi nìkan ni mo ní fáàtì lọ́wọ́ o, ṣùgbọ́n ẹni tó bá ti ń sábà sọ nǹkan tó yàtọ̀ sí tèmi, ẹ fura sí bóyá ẹni mi ni ọ̀rọ̀ kò farabalẹ̀. Ẹ máa ń pè mí go live látàárọ̀, kọ́ọ̀sì fẹ́ pa mí, àfáà go live kíní kan, mi go live because mo fẹ́ gba fat. Nínú fat tó lè wà lọ́wọ́ mi díẹ̀ náà tó ni mo tún fẹ́ fi sílẹ̀. Bẹ́ẹ̀ ni, díẹ̀ ni mo fẹ́ fi sílẹ̀ nínú fat yẹn. Nígbà tá a débẹ̀, àjẹjọkọ wà ní court tá a tójú tá a ráyè. Ìgbà tá a kọ́ débẹ̀, alhamdulillah, àwọn èèyàn dé. Láwọn àwọn iṣẹ́ tá a ti ṣe sílẹ̀ ní àná, àwọn èèyàn dé. Ìgbà táwọn èèyàn dé, wọ́n kọ́ kó ìṣẹ́ nínú àwa tá a dúró, enemy tún bẹnu wa, but ẹlòmíì máa jẹ́ ọ̀tá, kò dẹ̀ ní mọ̀ pé ọ̀tá ni òun. Ẹlòmíì máa jẹ́ ọ̀tá, kò ní mọ̀ pé ọ̀tá ni òun. Nínú àwọn tá a dúró ní ibẹ̀ yẹn, wọ́n kàn pé èèyàn kan, ẹni yẹn lẹ bá ṣe fídíò nínú mọ́tò, ẹni yẹn gbìyànjú gan, ẹni yẹn try gan, wọ́n try gan. Torí nǹkan tó kọ́kọ́ jẹ́ kékeré sí ilé jẹ́ ń sọ fún yín. Ṣe rí ìwé tí wọ́n ṣe lánàá? Ṣe ẹ̀pọ̀ sàn láwa débẹ̀ ní àná? Ìwé tó ń ṣe lánàá fọlọ́yè Sunday Igboho, Àjàṣẹ́ náà fẹ́ gbé wọn lọ. Let me tell you the truth. Àjàṣẹ́ náà kọ́ fẹ́ gbé wọn lọ lánàá. Tó bá dẹ̀ gbé wọn lọ sájàṣẹ́ lánàá, ẹ gbàgbé. From Àjàṣẹ́ to Nigeria straight ni. Adúpẹ́ lọ́dọ̀ bàbá mi kan tó pọ̀ ní ọmọọba, no, ọba lọ́la nínú àwọn Kòtónú bí ni ó tíra láàárọ̀ yìí. Ẹni tí wọ́n kún ẹ mọ̀ ẹ pé alias ni wọ́n fi ń pèèyàn. Ó try sáré gbèrègbèrègbèrè, eré ta sá pọ̀, a lè sọ half nínú eré ta sá, a lè sọ half nínú eré ta sá ní wàláì, látara pé kọ́ṣà máa awáṣẹ́ rìnrìn yẹn sí ṣẹ́rí kóòtù tá wà yẹn, kóòtù yẹn kọ́ náà fẹ́ gbé case wọn wá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kóòtù yẹn kọ́ o. Lọ́ọ̀yà tó sọ̀rọ̀ yẹn ò ń ṣe lọ́ọ̀yà sẹ́. Ẹ̀yin èèyàn mi, lọ́ọ̀yà tó ní wọ́n ṣe ní Olóyè Sunday Igboho kò ń ṣe lọ́ọ̀yà. Ẹ̀yin náà kọ́kọ́ wò, kò possible kí lọ́ọ̀yà sọ pé wọ́n ṣe ní client òun, kò possible náà kó ní client òun ké bíi baby, kò possible. Mo kọ́kọ́ fẹ́ yẹ kẹ́kọ́ mọ̀ pé ṣé àwọn ọkọ̀ wà tó ń pẹ́ tó bá sọ, káwọn náà kọ́kọ́ gbé sílẹ̀ àkáyè pé ṣé kìíní ṣe é ṣe kọ́ sọ pé ewúrẹ́ bí màálù, is that possible? Ikùn ló fẹ́ gbà jáde. Wọ́n kọ́ fún irọ́ ni lọ́ọ̀yà yẹn, ẹ kọ́kọ́ gbà pé àkọ́kọ́ ẹni òun ṣe lọ́ọ̀yà ẹ̀. We have more than four lawyers here today. Kúrò àti bá sọ lọ́ọ̀yà tó dúpẹ́, alhamdulillah, àdúpẹ́, aṣáàrà ànúgbà, aṣáàrà ànúgbà. Ráyìn Bọ́lájí, you are welcome, ayé ànúgbà. Nígbà tí wọ́n wá Nígbà tí wọ́n wá ṣe tán, Ọlọ́run ní kí wọ́n fi ṣe sí ibi. Bàbá Bíbélì, ẹ káalẹ́, àwùjọ mẹ́ta, mo wà live ni, mo wà live, màá get back sí yín, mo wà live. Now, nígbà tí pẹ̀lú gbìyànjú pẹ̀lú àdúrà, bẹ́ẹ̀ ni, pẹ̀lú gbìyànjú pẹ̀lú àdúrà, wọ́n wá ṣe ẹ̀dá case yẹn padà tì sí dapel kóòtù B. Bọ̀tá ló ń pè mí báyìí. Hello? Okay. Hello, sir. Wọ́n ti lọ sílé yẹn, wọ́n ti lọ síbẹ̀, wọ́n ti lọ síbẹ̀. Wàlẹ́ sàlẹ̀, wọ́n ti lọ bẹ́ẹ̀ kàtó, wọ́n ti lọ síbẹ̀. Èmi wà live lọ́wọ́ báyìí. Èmi ní meeting pẹ̀lú àwọn kan. Màá get back sí yín. Bẹ́ẹ̀ ẹ̀ wọ́n ti lọ sílé ọ̀tọ̀ ọ̀tọ̀ ní ọ̀tọ̀ níbi tí àwọn yẹn ta wà. Màá get back sí yín, mo wà live báyìí. Ẹni mo wà live báyìí. Yóò mi. Ẹ jọ̀ọ́, bá a share program yẹn, bá a share. Wọ́n wá ṣe dá case yẹn padà sí kóòtù mi, wàláì. So ìgbà tí wọ́n ti dá padà, à ń dúpẹ́. Àwa dúró tó arólé Sunday Igboho láàárọ̀ ẹ̀. Ìgbà tó lè Sunday jẹun, àwọn ò tí ì jẹun. Ẹ fọkànbalẹ̀ ìyá wa, ẹ má jẹ́ kí wọ́n pò ẹ̀kọ́ ìbànújẹ́. Nígbà tí wọ́n jẹun, àwọn ò tí ì jẹun. Wọ́n dẹ̀ wẹ̀, wọ́n ṣéǹjì, wọ́n wẹ̀, wọ́n ṣéǹjì. Kódà ìyàwó wọn, àwọn ń ta àwọn kìíní, wọ́n ń dààmú lálẹ́ àwọn aláya yẹn pé kọ́ má ṣe ta, kọ́ má grant interview for anybody, kọ́ má ẹ lè rí fọ́tò. Yeah, àwọn Bọ́lájí Adu, no, I can't. No, me, nah, no, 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 no. Ah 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 ah. Èmi ṣe pé mo sharp ju, mo sharp ju. Ah, ọlọ́mọ ní kí n sharp ni. Kí wọ́n bóyá mo sọ fún information lórí kí wọ́n fẹ́ tẹ́ ọ. Ọlọ́run ṣàánú, kọ́lọ́run ṣàgbọ́ àlọ́wọ́ ẹni tí ń ṣọwọ́ ta aṣọ. Ẹ ṣeun, ẹ kú fẹ́ sá, ẹ kú fẹ́ máa. So nígbà tí a dé, so wọ́n kàn ìgbà táwọn tó wá wà court, wọ́n kàn pé èèyàn kan nu wa ni wípé ọ̀rọ̀ ti bẹ́yìn mi yọ o. Ah, kí ló bẹ́yìn mi yọ? Bẹ̀mí bá àwọn ìkan dúró, àwọn bóyá PG, àwọn BBC PG àbí kí wọ́n pè wọ́n, àwọn kọ́. So ẹni yẹn náà wá ẹmọ̀ gbogbo wa àwa nù akáyà sókè, akọ̀nlé ọkàn ọkùnrin níbẹ̀. Ẹni yẹn wá ó wá receive call lọ ọjà. So àwọn wọn sáré ta mí lógún pé ọ̀rọ̀ tí nǹkan wa yẹn sọ tí ń ṣe ìdí òun pọ̀, ọlọ́rọ̀ ti bẹ́ẹ̀ àwọn gbà á ṣe fẹ́ sọ pé lóye Sunday Igboho dákú mọ́jú ni. Gbogbo afọmọ́jọ́ táwọn ń gbé kiri tó ń jẹ́ fake ni mò ń ṣàlàyé o. Ìyá mi Ájí Àyìnkẹ́, you have to sleep. Ẹ sùn kẹ, ẹ sùn, ẹ sùn, ẹ sùn kẹ falala. Ọpẹ́ ló máa end the story wa. Wàláì, ọpẹ́ ṣẹ̀ tí ẹ̀ díẹ̀ ká dúpẹ́ jálẹ̀ ni. Ìgbà tá a máa dọ̀hùn, máa ṣàkóso ẹni ẹ mo ṣàlọ bẹ́ẹ̀ ni wá ní kíní sùúrù ó wá lọ. Mo ń láti máa ṣàlàyé àwọn kankan. Gbogbo àwọn tí mo sọ fún pé 10% mo fẹ́ sọ nínú 20% nínú 100%, I can't say much. Àwa kú ẹni ẹ wà lọ́wọ́ ní kẹ́ni ẹ lọ ní kémi dúró sí ibi àkùbára mi ò gbá as human being. Ẹni tó lọ yìí gbé náà ṣe gbọ̀nà station ìyẹn tó jẹ́ police station. Bá ṣe fẹ́ lóye ni mo sọ fún yẹn o, tó jẹ́ police station níbi tí wọ́n fi olóyè sí ṣe pọ́tọ̀ ní tó máa fi wọ́n sí. Wọ́n dẹ̀ fi yé wa pé station tí wọ́n fi wọ́n sí, station tí wọ́n máa ń fi àwọn VIP station yẹn, kò ń ṣe station tó kàn fi àwọn anyhow criminal sí. Wọ́n sọ etí owó bẹ́ẹ̀ tí wọ́n ta lé níbẹ̀ yẹn, sọ tí wọ́n ta lé níbẹ̀. But adébẹ̀, to cut the story short, bàtà débẹ̀, so àwọn olóyè, just 2 minutes bẹ́ẹ̀, just 2 minutes, pé ẹ̀tọ́ pé 2 minutes gan àti ẹ̀kọ́ fáwọn pé ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ni wà live. So lọ́ọ̀yà dẹ̀ fi yé wa pé wọ́n ń gbé wọn bọ̀ wá ní court.
Àdè confirm, ọkàn wa balẹ̀. Ló fa fídíò tá a kọ́ ṣe láàárọ̀ yẹn pé ẹ̀yin yẹn fọkàn balẹ̀, wọ́n ń bọ̀ wá sí kóòtù ní èní. So tá padà lọ, a dẹ̀ dé court, wọ́n gbé wọn dé court. Ìgbà tí wọ́n gbé wọn kúrò ní state ẹ pé àwa ti padà sí court, ìyẹn fídíò tá a ṣe ní mọ́tò yẹn. Gbogbo àtọ́ gbé fake information, false news. Ìgbà tá kúrò níbẹ̀, tá kúrò níbẹ̀, àwa wá dúró sí court pé wọ́n ṣàn gbé wọn bọ̀, wá ṣá àwọn kan kùn síbẹ̀. Kò pẹ́ láwọn kan pè wá pé wọ́n ti gbé wọn bọ̀ sí court. Àwọn ẹ̀sìn tó pé bí abí 4 ni wọ́n gbé wọn dé, nǹkan bí 2:30 wọ́n náà fi gbé wọn bọ̀. Àṣà prepare, but wọ́n ti sọ mọ́tò tó fi ń gbé wọn bọ̀. Bẹ́ẹ̀ ni ò ní disappoint wọn lágbó Ọlọ́run. Kótónú wọn ní disappoint wọn lágbó Ọlọ́run, torí àwọn náà mọ orí èèyàn táwọn gbé, wọ́n dẹ̀ rí crowd. Ìgbà táwọn kan ṣe sọ pé rárá, kíní kan mú ni ẹ wọlé, crowd yẹn gangan gangan evidence ni fún wa ní fáwọn agbẹjọ́rò olóyè. Evidence nípa tẹ́ni bá jẹ́yàn burúkú kò ní léyàn báyìí. Tẹ́ni bá jẹ́ èèyàn burúkú kò ní léyàn báyìí. Alhamdulillah. Eléyìí ò ṣe pé information kan, secret kan là ń tú síta yìí. Torí bá tá a bá sọ báyìí, àwọn kan ti bayé àwọn èèyàn jẹ́. Mo aláwọn èèyàn tó ń gba deep lórí ọ̀rọ̀ yìí báyìí. So we have to say it. So eléyìí ò ṣe pé à ń tú secret síta. Ṣọ́ọ̀ mi, ẹ̀yà mi, ẹ̀yin bàbá mi, lẹ́ àti gbọ́n pé wọ́n ti fún wọn ní 9 months, 9 years táwọn yẹn ti sọ. Ìkànnì yẹn kò dẹ̀ séyàn kan tó rí wọn nígbà tí wọ́n dájọ́. Kò séyàn kan tó rí wọn nígbà tí wọ́n dájọ́. I can tell you that. Kò séyàn kan báyìí tó rí èyàn kan nígbà tí wọ́n dájọ́. Àtẹ̀mí gan mi ìrí wọn gbà tó dájọ́. Mo sọ fún àti wọn, èmi gan rí wọn nígbà tí wọ́n dá ẹjọ́. Ẹ̀mẹ́ẹ̀ká àwọn kan pò kọ bànújẹ́ fún yín. Ok, wọ́n ní kí n máa sọ̀rọ̀ lọ. So à ń sọ ilé ìṣe bóyá à ń o, but àwọn èèyàn ti báyà àwọn èèyàn jẹ́ sí lọ. So nígbà tán dé, so 2:30 wọ́n sọ pé ń bọ̀, àti prepare sílẹ̀. Wọ́n sọ mọ́tò tí wọ́n fi ń gbé wọn bọ̀. Àkọ́kọ́ ni pé nínú gbogbo àwọn tí wọ́n gbé wá láàárọ̀ kan tó gbólóyè wá, kò sẹ́ni tí wọ́n gbé sínú Black Maria. Ẹ kọ́kọ́ dì yẹn mú. Kò sẹ́ni tó gbé sínú Black Maria. Even though àwọn criminal tí wọ́n ń ṣe lọ́wọ́, àwọn boys, bóyá àwọn bíi tí wọ́n mú gbó, àwọn boys ọmọ ẹ̀mọ́, kò síbi tí wọ́n ti kó ẹ̀dì alẹ́. Wọn ò gbé kankan sínú Black Maria nu wọn. Mọ́tò tí wọ́n fi ń gbé àwọn criminal ní ọ̀dọ̀ wọn ní Kótónú bí Hilux ni. Hilux yẹn máa da, ó máa dàbí mọ́tò àwọn ọlọ́pàá Nàìjíríà. Irú mọ́tò tó ń gbé criminal bí nìyẹn. Mo rí fọ́tò kan táwọn kan post tí wọ́n ṣó àwọn kan tọ́lọ̀ pé Olóyè Sunday Igboho ni wọ́n mú lọ báyìí. Kí ló wáyé táwọn yẹn ti ń ṣe bíi kíní báyìí? Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀ wọn pẹ́ ni tó bá jẹ́ pé bàbá yín ni tàbí àbúrò yín tàbí ẹ̀gbọ́n yín. Àfáà ni mí, mùsùlùmí ni mí. Ìgbà tí wọ́n mú Genesis, mo cry fún, mo jáde fún Genesis lẹ́mẹ̀ta tí mo ṣe program fún humanity. So ẹ̀jẹ̀ ló ń flow lára gbogbo wa, ẹ̀jẹ̀ ló ń flow lára gbogbo wa. Kèfèrí tí ń kọjá, wọ́n ti ń gbé òkú kèfèrí lọ rí. Òkú kèfèrí, òkú ní kò ń ṣàyè o. Àbí ṣe òkú tó ní wúlò kan tó fẹ́ wúlò ní? Okay, you saw me on BBC News. Okay, so ànábì jẹ́ dìde, ànábì dìde fókun yẹn, ó hànú ẹ̀. Òkú kèfèrí kò ń ṣe Kírísítẹ́nì o. Tó àwọn Kírísítẹ́nì dẹ̀rẹ́, àwọn tó ní tíra. Èèyàn kan láwọn yìí, wọ́n ti ní kí n má ka status, but mi lè ṣe kí n má kà. Èèyàn kan sọ pé I saw baba picture. Baba picture tẹ́ bá rí lè ní tí wọ́n bá ti wọ jòkó ṣòkòtò jeans pẹ̀lú kíní fake baba lẹ́rí abàtorí aṣòfin amẹ́kì gba aṣòfin pé èèyàn kan kò ya fọ́tò tó bí fake information la ṣe. Ọlọ́run dẹ̀ fún wa ṣe.
Ibùdó ìyàwó wọn, ìgbà tí wọ́n release ìyàwó wọn, àyà fọ́tò tí wọ́n ti release ìyàwó wọn ní alẹ́ ní nǹkan bí 10, àyà fọ́tò. Mo lè describe aṣọ tí ìyàwó wọn wọ̀, but we don't need that for security purpose, torí wọ́n ti fi ìyàwó wọn sílẹ̀ tó à ń láti. But olóyè, ibi tí wọ́n wà, kò sí kan tó fẹ́ ṣe wọ́n bẹ̀, full security ló wà ń bẹ̀. So kò sí nǹkan kan tó ń gbé sínú Black Maria nínú àwọn criminal ìlú wọn gan. So nígbà tí wọ́n lè gbé wọn dé, ìgbà tó máa gbé àwọn gangan dé, mọ́tò white yẹn ni wọ́n fi gbé àwọn ìyá wọn àti àwọn kò ń bẹ̀. Gbogbo àti táwọn dé, wọn àwọn náà mọ̀ pé ibi táwọn ń bọ̀, wọ́n ti ṣéǹjì mọ́tò Hilux, mọ́tò information tó bá ti yàtọ̀ sí léyìí, irọ́ ni. RAV4, jeep RAV4 wọ́n fi gbé wọn wọlé. Ẹni tí wọ́n fi jeep gbé ṣe pé wọ́n treat ẹ̀ well ni. Tí n bá parọ́, èmi nìyẹn, Ọlọ́run nìyẹn. RAV4 blue ni wọ́n fi gbé wọn wọlé. Ṣe má bínú, ẹni tó fi RAV4 gbé. Ìgbà tí no ẹ̀ talkless kọ́ ọ̀rọ̀ kọ́ọ̀tù lélẹ̀, nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ̀, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ìgbà tó dẹ̀ gbé wọn dé, tó bá dé fún gbogbo àlọ́ jókòó sínú court. Àṣé ọ̀tọ̀ nìkan táwọn ń wò, ọ̀tọ̀ nìkan tó lọ́hún wò. So ìgbà tó gbọ́n dé, gbogbo àmọ́ wọ́n ti gbé wọn gbẹ̀yìn gbogbo ìyẹn lọ, á lọ jókòó sínú court. Dìrọ̀lẹ́ dìrọ̀lẹ́ la fi jókòó sínú court. Ẹbí àwọn èèyàn tó bá wà ń bẹ̀, àárí ẹyẹ. Àṣé wọ́n gbé wọn lọ sí bóyá prosecute kìíní tó kọ́ mi mọ́ tó pè ń bì. Wọ́n gbé wọn lọ. Ìgbà tí wọ́n dẹ̀ so later, nǹkan tó máa dé kọ́ bí 7:30 ni wọ́n gbé olóyè kọjá. Wọ́n ṣe ni wọn ò tó bá dẹ̀ ṣe ni wọn ẹ̀ máa gbọ́ nísìnyí. Bá ṣe dé, bọ́n ṣe ń bọ̀, wọ́n ṣe báyìí fún wa. Wàláì, ìgbà tó kó ń bẹ̀ tó ń lọ sí kínní, wọ́n ṣe báyìí fún wa. Ká fọkàn balẹ̀, ìyẹn olóyè fúnra wọn. Mo ń sọ information yìí fáwọn tí wọ́n gbé false information. Àkànní pa a gbọ́dọ̀ sọ, dandan ni ká sọ. Lọ́tà bá sọ, omi máa tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Èmi tí mo àwa ta wà ń bì tí wọ́n sì wà nù kínní, tá ti lọ sí, tá ti wà ní WhatsApp, tá ti rí àwọn èèyàn tí wọ́n send rubbish ní WhatsApp, tá ti rí àwọn èèyàn tí wọ́n ti ń parọ́ ní group lóríṣiríṣi group, tó ti ń gbé fọ́tò wá, tó ti ń gbé fọ́tò wá pé Olóyè Sunday Igboho ni wọ́n ṣe nìyí. Ẹ wá ní kí n máa sọ, mú láti sọ bó ṣe rí. So ẹ calm down. Eléyìí ṣe pé mò ń give secret out. Ṣé èmi tí mo kó ní Nàìjíríà tí mo wá kó tó mo forí la kú wá ni? Mo níyàwó lé, mo níyàwó, mo lóbìnrin lé. Kò dẹ́ ṣe pé àwa bí ń adẹ. So ibi tá a wà, ẹ wo, ẹ gbọ́ ìbínú táwọn èèyàn fi ń ṣépè fún wọn.
Ọlọ́wà bí ìlérí burúkú lẹni tó ṣe kínní ẹ bí bá wọlá Ọlọ́run, bí bá wọlá yẹ pé Ọlọ́run ọba nípa tó ti ń pàṣẹ, tí ń tàṣẹ ọba lọ́ba lọ́ba afẹ́fẹ́, bí bá wọlá wàhálà tí mo ṣe látàrọ títí tí ẹni bá ń bẹ̀rẹ̀ ṣe látàrọ àfọwà bí aṣọ yẹn máa.
Ṣé ti àwọn èèyàn
Aṣọ yẹn máa tọ́ sí ẹ sẹ́ni náà.
Ẹ jẹ́ ẹ̀ tún pè.
Ó máa tọ́ sí lọ́sàn-án, lóru, láàárọ̀ àti lálẹ́ ẹ.
Ẹ jẹ́ ẹ̀ tún pè kẹ́ gbọ́. Ah, fún ẹ̀ ti lò. So ìgbà tẹ́ni yìí gbọ́, àjọ wà lábẹ́ igi ni lẹ́ni bínú ṣépè gbà á níbi tá a wà yìí pé lẹ́ni ẹ̀ ṣépè pé ẹni tó bá sọ pé aṣọ ẹ̀wọ̀n wà lára olóyè, pé wọ́n ti ṣe nìbọn wọn lọ́wọ́, lẹ́ni tí mo pè fún ti ń ṣépè. So à ń láti sọ fáwọn èèyàn, káwọn èèyàn mọ̀ pé gbogbo information tí wọ́n mú, irọ́ ni, irọ́ ni. Ìgbà tí wọ́n dẹ̀ fi wọ́n lẹ̀, ìyàwó olóyè ò sunkún, Mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀. Ohun tó kán kálukú ló wọ́n lọ́rọ̀ ni. So a dẹ̀ monitor wọn. Ìgbà tá wọ́n kù ń bẹ̀ lèmi tó kù ń bẹ̀, mo rí pé ìyàwó wọn kù ń bẹ̀ báyìí, olóyè kù ń bẹ̀. Kò ṣe bóyá kọ́nukọ́nù kan, kò sí kankan tó yí wọnú ẹ̀. Kò sí kankan, kò ní bóyá níbi tá a wà yẹn náà ni wọ́n ti ń gbé information pé helicopter. Mo ní sórí ibu ní kí ló tẹ̀yìn ṣe, ẹ má mo ní ṣe pé kí ló tẹ̀yìn ṣe báyìí pé ẹ wà ń bí ẹ lè sọ pé helicopter pa ojú plane lọ́nà sí helicopter ní pé bóyá wọ́n ní Buratai yẹn rán helicopter bọ̀ jẹ́rìí pé helicopter ló wọ́n bọ̀. Nígbà tí wọ́n ń gbólóyè bọ̀, tí ń bá pa ọkọ̀ fún ìyà jẹ mí, èèyàn kan dẹ̀ ń bá wa nú jẹ́ bẹ́ẹ̀ pé wọ́n ti gbé wọn lọ sí Nigeria embassy. Tí bá pa ọkọ̀ fún ìyà jẹ mí. Ok, Sani Tèmítọ́pẹ́ Ismail, welcome. Ẹ ṣé sà. Wà láìtàláì, èèyàn kan dẹ̀ sọ fún wa pé wọ́n ti gbé wọn lọ sí embassy. Níbi tá a wà bẹ́ẹ̀ náà tá a ti sọ̀rọ̀, ṣé pé àwọn èèyàn bẹ̀rù orí wọn? Ah, mo wọ pé ah, ibẹ̀ náà bọ̀ ṣé mọ̀ ibi tá a wà yẹn, àwa náà àṣà ń gbìyànjú ìbájẹ́ pé wọ́n gbọ́n lọ sí embassy àtúntì ráwọn èèyàn lẹ́sẹ̀kẹsẹ̀, because embassy sì jìnnà sí kóòtù yẹn, àti ráwọn èèyàn lọ sí embassy kọ́ lọ confirm. Àmì pé ah, later la padà yín pé mọ́tò blue RAV4 tó wọlé yẹn, ibẹ̀ lólóyè wà. Àwọn tó rí wọn gbàtọ́ kó lọ́n sọ fún ọ pé inú mọ́tò white náà wà, but bóyá wọ́n yà lọ́nà, wọ́n ṣèjì mọ́tò yẹn, èrò pọ̀. So wọ́n dẹ̀ fọpọlọ ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, èrò pọ̀. Ẹni tí wọ́n fi mọ́tò, ẹ máa gbọ́, ẹni tó ń pé mọ́tò Hilux ni wọ́n fi gbé tẹ́lẹ̀, kò ń ṣe ẹ̀yìn bú ẹ̀yìn náà wà o. Náà wọ́n jókòó, ẹ̀kọ́ Hilux máa ní tú kínní, wọ́n jókòó. Nígbà tó wá ní pé èrò ti pọ̀ káwọn tó dé court, wọ́n wá gbé wọn sínú RAV4 jeep full AC, wọ́n dẹ̀ wind up to white. Àwọn pàwọ́ Buratai, àwọn èèyàn ń retí ẹ̀ kó wálé ní. People are expecting him. Gbogbo nǹkan tí wọ́n lè ṣe fún Nàìjíríà, wọ́n á ṣe fún bí wọ́n á bù láṣọ jẹ. Ìjọba Benin wọn máa wò wá ní fáàtì. Mo sọ fún yín yẹn, kó tó ní máa wò wá pé ẹ̀yin lẹ́jọ́ nira yín ni. Kó dẹ̀ kí wọ́n tó take action, èyí bíi mẹ́ta ti máa pàdé lára ẹ̀. Plan àwọn èèyàn nìyẹn pé kó ṣe yọjú, kó ṣe tó yẹ pé torí wọn lòun ní ambassador wọn ní Benin bí wọ́n ní kó ṣe yọjú. Bọ́ èmi tá ti ní pọ̀ mélòó la fẹ́ sọ, àṣẹ sọ ààfù ẹ̀ ṣọ́dọ̀. Ṣé ọ̀dọ̀ àwọn bàtà tí mo ti dé nínú yìí ni kí n sọ ni, àbí kí ni tó jẹ́ àwọn bá ń bí? So support, ìrànlọ́wọ́ dìde lọ́tún, ó dìde lọ́sì. Ọlọ́run dẹ̀ ní kí wọ́n rí àánú gbà. Ọlọ́run dẹ̀ ní kí wọ́n rí àánú gbà, wọ́n rí àánú gbà gan. Ìgbà tó wá gbọ́n wọlé, gbogbo wa lọ jókòó sínú court. Ìgbà tí wọ́n lẹ́yìn kọ̀ọ̀kan làwọn èèyàn dìde lẹ́mọ̀, àwọn èèyàn lẹ́yìn kọ̀ọ̀kan làwọn èèyàn dìde, lẹ́yìn kọ̀ọ̀kan ní àwọn èèyàn dìde. Èmi ò dìde, mi àwọn kan náà dìde, kò sí èmi nìkan. Ṣé kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí? Òun kálukú ṣáà ń sa àkàn tó lè sà, ẹni tó ń ka Báíbù, ẹni tó ń ka Kùránì, fàgúlìbù, everybody ṣáà ń sa tiẹ̀. Inú ìwà láwọ́jú làkọ́dé, everybody ṣáà ń sa tiẹ̀. Aṣáà ń pè àwọn pé àdúrà ṣáà lẹ́yìn ká máa ṣe. Ìgbà tó yá, tó di bí ìrọ̀lẹ́ pátápátá, níbẹ̀ làwọn ń gbọ́n pé wọ́n ní wọ́n máa ń dájọ́ ní alẹ́ ń bì. Àìmọ́ ní wàhálà dé. Mo sọ fún ìyá mi tẹ́ni tó bá wà lórí ètò, wọn á máa jẹ́rìí nígbà tán pè mí àti bàbá mọ́bí owó tẹ́ni ọmọlógo. Mo ní lè ní ẹni tó máa kú àti ẹni tó máa pa, wọ́n ti pàdé wọn lé ní. Kó jẹ́ pé aago 2 òru náà dá ni wọ́n yanjú ẹjọ́ yìí, 2 òru la máa kó bí. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, àwọn èèyàn dúró, àwọn èèyàn dúró tán wà láìtàlẹ̀. Wọ́n ní kó jẹ́ aago 2 òru, because kí la wá, kí ni mo fìyàwó lẹ̀ sílé fún? Kí ni mo fọmọ sílẹ̀ sílé fún? Kí má wà lè fún èèyàn ní kíní. Ẹ̀mọ́yà àwọn newspaper tó ti pè mí, mi ìdẹ́yàn kankan lóhùn, ẹ má bàyé mi jẹ́, because àwọn ni wọ́n máa ṣògùn afẹ́ ìfẹ́ kíní kan, àwọn náà máa ṣe àmì ọkọ̀ fún ẹ̀dìyẹ.
Ló jẹ́ kí n máa sọ fún yín pé àìmọye nǹkan tí mi lè sọ sáfẹ́fẹ́, àìmọye tó pọ̀ gan. Amen. Olúwakẹ́mi bàbá mi káàdì tí mo keep, àìmọye tí mo keep, mélòó mo fẹ́ sọ. Ìgbà tí wọ́n máa gbé olóyè dìde, tó máa gbé wọn kúrò ní prosecute court tán wà, wọ́n gbé wọn lọ sí, tí ó bá di ọ̀la mo lè ya bẹ̀bẹ̀ nǹkan tó ń ṣe gbogbo alẹ́ ní àdúrà tá à ń ṣe kò ṣe ẹ̀jẹ̀ kó kálukú ṣe ìráyè. Níbi tí wọ́n ti lọ sọ̀rọ̀ wọn, presidency ni wọ́n kọ síbẹ̀, red ni wọ́n fi kọ́ presidency. Ẹ̀yìn ìyá mi tí wọ́n ń dáyà já, mo lérò pé presidency ó dúró fún mi VIP nìyà, tàbí ká sọ pé MVP tó tún ju VIP lọ. Yes, ni presidency dúró fún. So why tó wọ́n á sọ fún wa pé wọ́n ṣèlú olóyè? Kò kí ní òye àwọn èèyàn. Níbi táwa jókòó síṣẹ́, níbi táwa jókòó sí, ta jókòó lọ, wọn gbé olóyè wá síbẹ̀. Wọ́n kọ presidency síbì kan, wà láìbẹ̀ ni wọ́n gbé wọn lọ. Níbẹ̀ ló ní lásìkò olóyè tí wọ́n ṣe báyìí fún wa. Ká fọkàn balẹ̀. Ṣé mọ̀ pé àwọn Nàìjíríà kò ń ṣe ọmọ Nàìjíríà, èèyàn ní gbogbo wa. Ká fọkàn balẹ̀. Àwọn èèyàn yẹn sọ wọn ṣe fọkàn balẹ̀, but àwọn èèyàn cooperate. Wọ́n cooperate, wọ́n cooperate, wàláì. Ìgbà tó lè sọ bẹ́ẹ̀, ẹ fọkàn balẹ̀, ókè, afọkàn balẹ̀. Gbogbo belief wa ni pé kóòtù tá a jókòó sí ẹ̀ náà máa gbé wọn wọ̀. Wọ́n gbé wọn wọ̀ bẹ̀, akọ̀kọ́ gbé wọn wọ̀ bẹ̀ kan. President báwọn ṣe ya tẹ̀lé wọn nìyẹn. Àwọn Nàìjíríà, báwọn ṣe ya tẹ̀lé wọn nìyẹn. Gbogbo àwọn Yorùbá tó wà ní Benin, ẹ̀ ní pàdé àgbákò, ẹ̀ ní pàdé àgbákò ní Kòtónú. Àwọn táwa náà à ní pàdé àgbákò. Àwọn ṣàyà ọbẹ̀ fúnra ra olóyè, fúnra ra àgbo olówó ṣe báyìí fún wa pé ká máa lọ. Ìkọ́ṣẹ́ upset níbẹ̀ tí bá yí báyìí ṣe fídíò yẹn àti bá wọn lókè, wọn wá ní ká máa lọ. Fúnra wọn náà ni pé ká máa lọ, pé ká sún mẹ́yìn. Ni lọ́ọ̀yà wa náà ṣe wá, lọ́ọ̀yà tó jẹ́ lọ́ọ̀yà àgbo tá a gbà náà wá bá náà àdírẹ́sì wa pé báyìí ṣe yẹn pé kò lè help wọn, ẹ mọ̀ pé báyìí ṣe yẹn pé kò lè help wọn. Ẹ má jẹ́ kéèyàn kan parọ́ fún yín. Tó bá fẹ́ gbọ́ fact, jẹ́ fún ẹ nọ́mbà mi, 08081246466, 08081246466. Ẹ má kàn fún yín ní so, ẹ má kàn fún yín ní ọkọ̀ kan. Ẹ lè réyàn kan tó ṣe fídíò nínú bẹ́ẹ̀. Ọlọ́run fún wa ṣe aṣòfin Ọlọ́run. Àwọn tó ṣe fídíò ìta ni wọ́n ti ń ṣe. Gbogbo ìgbà tó ń ka, kódà ìgbà tó ń ka national anthem, Oòduà anthem, táwọn sọ pé kọ́ máa kà nígbà tí wọ́n ya fọ́tò àwọn yẹn kọ́ máa mú ní kílódé, kọ́ máa mú ní ilé ẹjọ́ ò lè tó bẹ́ẹ̀ yẹn náà. Wọn lè ní kọ́ máa ya fọ́tò náà. Nàìjíríà ni wọ́n ní fi òfin mú àwọn èèyàn náà. Nàìjíríà náà ti máa fòfin burúkú mú yàn náà. Ìgbà tó léyìí dẹ̀ ti fi wá lọ́kàn balẹ̀, ọkàn wọn ò balẹ̀, ẹ má jẹ́ àparọ́ fún yín. Ṣe àwọn pé akin ni wọ́n? So àwọn òbí àwọn ṣe wá ní akin ni. Ìgbà yẹn làwọn tó wá ṣe ń dé, àwọn tí Yèyé Dára tó wọ́n wá, wọ́n ṣe dé. Àwọn táwọn èèyàn wọ́n wá ṣe, wọ́n wá ṣe ń dé. Àwọn wá ṣe ń dé. Àwa náà tá a jẹ́ kínní, ọkàn wa náà wá ṣe ń balẹ̀, inú tiwa náà ń bú. Yes, Cotonou is country of peace. Kò sí wọn bẹ́ẹ̀. Hello? Hello? Ẹ kálẹ́, ẹ kálẹ́. Wọn kò sí secret, kò sí secret nínú nǹkan tí mò ń sọ. À nínú nǹkan 100 ṣe 10 ni mò ń sọ, kò sí secret kankan bẹ́ẹ̀. Ẹ believe, ẹ believe. Kò sí secret bẹ́ẹ̀. Ok. Nínú nǹkan 100, ìgbésẹ̀ 100 tá a gbé ń bì, 10 ni mo sọ ń bẹ̀. So ẹ fọkàn balẹ̀ sà. Ẹ̀yin èèyàn, ẹ má jáyà. Ìbí sì wọn tá a ṣe ń sọ̀rọ̀ yìí, a gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn mọ bá ṣe mọ èèyàn wa. Ẹ̀yìn àbí ṣe a ti sọ̀rọ̀ tó ó lòdì sófin Nàìjíríà báyìí, àbí tó lòdì sófin Kòtónú? No. Gbogbo nǹkan tá à ń ṣe yìí náà, evidence ni fún wa lọ́dọ̀ nílùú yìí. Evidence ni fún wa nílùú yìí. Mo bá ṣe, ẹ jẹ́ kí bọ̀bọ́ mi wọlé. Mo bá TV wọn sọ̀rọ̀ bí Bóyá kọ́ńgà àbí kí ni wọ́n pè. Mo ti bá TV wọn sọ̀rọ̀ níbí láàárọ̀ yìí. So a kàn lè dákẹ́ bẹ́ẹ̀ because ẹkùn ajá sábà ẹkùn, ẹkùn náà sábà ajá ni. Ok, kí n máa receive call, a sì máa receive call, a máa receive call. So abẹ gbogbo wa, abẹ gbogbo wa kọ́ má gbé fake rumor. Ìgbà tó máa di alẹ́ yìí nìkan bíi 10 10, wọ́n fi ìyàwó olóyè sílẹ̀. Wọ́n fún olóyè ní ẹ̀wọ̀n ọdún 9 o. Eléyìí tó dẹ̀ ń dájú, eléyìí tó dẹ̀ ń dájú ni pé nǹkan tá a need, keep praying, keep praying, we need your prayer. Kódà tí wọ́n bá ní kí wọ́n padà sí Germany, tí wọ́n bá tí ì dé Germany, ọkàn wọ̀ tí ì balẹ̀. Bẹ́ẹ̀ ni, tí wọ́n bá tí ì dé Germany gan, ọkàn wọ̀ tí ì balẹ̀. Àbí kí wọ́n dé ọ̀hún, ọkàn wọn balẹ̀ pé tọ́ alihamudulilayi, Ọlọ́run ní kíṣẹ́ wa yọrí, kówó fúnà, kí wàhálà fúnà. Èyí kò easy níbi tá a wà yìí, kò easy níbi tá a wà yìí. But alhamdulilayi, wọ́n fi ìyàwó wọn sílẹ̀. Yá ẹ ṣe wọn àbíláì. So wọ́n fi ìyàwó wọn, ok comrade, wọ́n fi ìyàwó wọn sílẹ̀. Ìyẹn ìyàwó olóyè ní èní. Mo sọ fún yín pé mi ì sọ information kankan nínú information tó wà lọ́wọ́ mi, mi ì sọ kankan. Kí ọkọ dẹ̀ máa pè yín pé òun fẹ́ gba information bóyá TV kan tàbí kinní kan, má pè mí o. Gbogbo ẹni tẹ́tẹ́ ń fi kọ́dà mi ní àmú tẹ́jẹ́ TV kinní, TV báyìí tó bá fẹ́ gbọ́ kinní kó wá síbí. Màmá mi tẹ́ ní ẹ ṣé jàre, ẹ ṣé jàre. So abẹ gbogbo wa tó yọ Ọlọ́run, abẹ gbogbo wa tó yọ Ọlọ́run. Olóyè Sunday Igboho is doing fine. Màá kàn ṣe short video ní ọ̀la. Ọjọ́ tí wọ́n bá fẹ́ sit, màá sọ lọ́la. I will let you people know. So case tó lóye Sunday Igboho dẹ̀ ní, ṣé kí n sọ ọkọ̀ ẹ̀jẹ̀ kẹ́yà kò sí case tí wọ́n ní lélẹ̀. Ẹ jẹ́ kí n sọ case tí wọ́n ní. Case tó lóye Sunday Igboho nílẹ̀ yìí, case criminal kọ́. Ẹ jẹ́ kí n sọ case yẹn. Case passport ni. Ẹni tó bá wọn ṣe passport, òun ní issue wà ń bẹ̀. Kò dẹ̀ sí ẹni tí ó lè ní issue yẹn. Kò sí ẹni tí kò lè ní issue passport. Bọ́lá pé àwọn jẹ́ activities. Màmá mi bá ń kẹ́ ẹ mà, wọ́n jẹ́ activities ló fà tó fi rí bẹ́ẹ̀ yẹn. Ah, wifi àwọn yìí ń fuck up ní èní yìí o. Àbí network ẹni tó pè yẹn ni. Tó yẹ pé àwọn jẹ́ activities ló fi rí bẹ́ẹ̀ yẹn. So oúnjẹ ti jiná ni.
Oúnjẹ wọ́n ti ṣe àwọn tí.
Kọ́ ṣe tèmi náà.
Ẹ wọ́n ti ń ṣe, wọ́n ti ń ṣe. Wọ́n ní pé kọ́ sáré ṣe.
Tọ́dọ̀ wọn. Ṣé lọ́bẹ̀ ṣiṣẹ́ báyìí ní àbí kí ni?
Ẹ̀ka náà ni. Wọ́n ń béèrè omi. Wọ́n rẹ̀ ṣe.
Afọ àsanwó mi náà 500 per bottle water. Hey! Ọ̀yá ẹ̀yà ẹ̀yà ẹ̀jọ̀ ẹ̀jẹ̀ sáré ṣe tán.
Kọ́ fún ọ.
Ẹ kọ́ fún olómi, kọ́ fún olómi, kọ́ fún olómi, kọ́ fún wọn ní omi kọ̀ọ̀kan.
Omi kọ̀ọ̀kan.
So a máa ẹ̀jẹ̀ tó lọ́hùn. So máa sọ nípa ẹbí tẹ́ pa mí. Bọ̀mọ́ kan wá síbí, máa sọ nípa àkókò tẹ̀lé wọn gan tó fi mú wọn, tí wọ́n fi ní issue. Kò ń ṣe wà láìtàlá. Ìjọba Nàìjíríà kàn fẹ́ lo opportunity yẹn, wọ́n kàn fẹ́ penetrate ni. Wọ́n dẹ̀ fi yé wa níbí pé ìlú òfin níbí. Hello ma.
Má ẹ mo gbọ́, mo gbọ́ yín. Ẹni. Okay, no problem. Bẹ́ẹ̀ni. Ẹ okay ma. Okay. Ìkan wa mú mi ó dá ó dá ó dá. Ẹ jẹ́ kí n gba call wa, ẹ jẹ́ kí n gba call, ẹ jẹ́ kí n kọ̀ gba call nísìnyí náà. Ẹ jọ, mo fẹ́ gba call lásán mo fẹ́ gbà nísìnyí. Àwọn ìyá mi kan sọ pé kí n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kọ́ má lọ fi kọ́ wa mú mi ní Nàìjíríà. Ohun tá à ń sọ nìyẹn, ohun tá à ń sọ nìyẹn, ohun tá à ń sọ nìyẹn. Ẹ jẹ́ kí n so ẹ ló mà ṣe fẹ́ sọ̀rọ̀ ni, ẹ fẹ́ dá sétò àbí? Mo wà lọ́nà, ṣe fẹ́ dá sí ètò ni? Eléyìí tó fi fídíò kọ̀ pé mú màdáhùn o. Ẹni ok, mo ti fẹ́ round up. Ok. So hey, àwọn tó fi fídíò kọ̀ pè mí, ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ receive call táyẹ̀ bá yọ, but everything is fine, everything is fine. Àdúrà la nídìí o. Mo sọ pé nǹkan tó dáa ó fẹ́ àdúrà, nǹkan tí ò dáa ó fẹ́ àdúrà. Ká continue praying. I really need the prayer gan. I really need àdúrà gan. I really need àdúrà gan. Mo ń retí call o, mo ń retí call. Tẹ ìbádẹ́ call kí lọ jẹun, ebi tí ń pa mí náà tẹ́lẹ̀, ebi tí ń pa mí tẹ́lẹ̀ sẹ́lẹ̀, ebi tí ń pa mí. So ẹ má yẹ kí wọ́n pò kọ bànújẹ́ fún ẹ̀yin ìyá mi. Hey, this call ti pọ̀ jù. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ má yẹ kí wọ́n pò ẹ̀kọ́ bànújẹ́, ẹ má yẹ kí wọ́n pa network, ẹ má yẹ kí wọ́n parọ́ fún wa. Wàláì, mi lémi nìkan ni mo ní fast lọ́wọ́. Ṣọ́ọ̀ mi yẹn kí mo sọ bẹ́ẹ̀, mi lémi nìkan ni mo ní fast lọ́wọ́, but ẹ mi pé gbogbo àwọn tó bá wà níbí, nǹkan kan náà lọ́nà ni àjọ máa sọ tó ẹnu wa kò dà, ẹnu wa kò wọ́n á pé ẹnu Yorùbá kò. Irọ́ ni Yorùbá àgbà kan lẹ́nu kò. Bàbá imam, nọ́mbà inú ni mo fi ń ṣe kọ́ ẹ̀jọ́. Ta ló fi dókọ̀ pè mí náà? Kí ló dé gan? Ah, kí ló dé? Báwo lè máa fi fídíò kọ̀ pè mí tí wọ́n yín wá ni? Màá block ẹni yìí o. Ah, àbí o jẹjakú jẹjakú ilé ẹ̀rọ omi nínú akọ ṣáàtì mi akọ máa. So mi ṣe gbákọ̀ mọ́, mi gbákọ̀ mọ́ tó yọ Ọlọ́run. Ẹ̀yà mi, ẹ̀yin bàbá mi, so bó ṣe jẹ́ nípa update nìyẹn. Ẹ jẹ́ ká fi ọkàn balẹ̀, ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Ẹ má yẹ kí wọ́n kó ìbànújẹ́ sí wa ní ọkàn. Ló bá ṣe ṣe, màá gba kọ́ ní ọ̀la. Mi gbà kọ́ mọ́ ẹjọ́, mi gbà kọ́ mọ́. Wọ́n dẹ̀ so ṣé mi yé? Hello, hello, hello. Ṣe fẹ́ dá sétò ni àbẹ̀kọ̀ fẹ́ bá mi sọ̀rọ̀? Ṣe ok, ya, mo ń gbọ́ yín. Ẹjọ́, ẹjọ́, ẹjọ́ sà, mo ń gbọ́ yín. Ẹjọ́, just 2 minutes sà. Ó cut. Hello, wàá sàrà, ṣe fẹ́ dá sí ètò ni? Ẹjọ́, just one minute, just one minute.
Gbogbo ẹ̀jẹ̀ sí láàárọ̀ àti gbogbo ẹ̀jẹ̀ sí nísìnyí, it's okay, but thank God, Ọlọ́run àti pẹ́pẹ́ ní kálukú yín, Ọlọ́run aṣọ yín lẹ́sàn-án.
Àmín, àmín.
Àti ẹ ti ṣe ìtọ́nà
So bó ṣe jẹ́ ni àwọn ti sọ yẹn, a máa stop live yẹn, but a ṣe live yìí láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé gbogbo nǹkan táwọn èèyàn sọ yẹn kò rí bẹ́ẹ̀. That's it. A dẹ̀ máa dẹ̀ máa ní òun kálukú ló máa ní point tó máa fi ṣe nǹkan. So àwa táwa ń bí, àwa la mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Èèyàn kò lè wá bí nǹkan kó máa sọ pé ẹni táwa ń wò bí wọ́n ti dé lọ́wọ́, wọ́n ti dé ní ẹsẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. So a máa stop information, a máa stop, not information, no, à ń ṣe mistake ni eléyìí ṣe pé à ń true information. A máa stop live wa ní, so we update ourselves báyìí jẹ́ ní ọ̀la. So gbogbo kan tí à ń sọ yìí náà ló ti wà lórí media already. So gbogbo later sọ pé wọ́n ń give information yẹn. So but a máa ń pé gbọ́n ni, a kì í pé gọ̀. Ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ yẹn ṣe mọ̀ mí pé mi àtẹ̀yìn bá sọ kíní kan wò, kíní kan wò ló ti gún gẹ́gẹ́. So a máa round up now.